Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo ẹ̀yin èèyàn wa nínú ilé, a kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ tún kó àbọ̀ padà láti òdì kejì lọ́hùn. Ẹ a sọ fún yín lẹ́ẹ̀kan ní nígbà tí a fẹ́ re òdì kejì lọ́hùn lọ ṣe àwọn nǹkan kan pé a ní pẹ́ padà sórí ètò Ara Yín Ni Wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá mọ ètò yìí, abala méjì kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ ló ní, tẹ́yìn náà sì mọ̀. Abala ìkejì yìí òun ni abala ibi tá a ti ń gba àlejò. Àlejò wa tòní ti tún gún wà ká, wọ́n ti gúnlẹ̀ ká sínú yàrá agbára pẹ̀lú wa. Àtijọ́ ń wora báyìí, ó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin aráalé bóyá ẹ lè má tí ì rojú wọn, ṣùgbọ́n àwa àti àwọn àjọ ń wojú ara báyìí. Lágbára Ọlọ́run, ètò tòní yóò dùn gbọ́ngbọ́n, yóò kàn sí bá a ti wí fún yín lẹ́ẹ̀kan ni. Torí lónìí àlejò tá a tún gbé wá wọnú yàrá agbára yìí, wọ́n ó kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó gbòòrò, ẹ̀yin tẹ̀yin aráalé fẹ́ gbọ́, tẹ́ ẹ̀ fi kẹ́kọ̀ọ́, tí ẹ̀yin náà mọ̀ pé ẹ rí àǹfààní gbòógì èyí tí ẹ lè dìmú tí ó ṣe ayé yín lóore, ṣe pé tọ̀ ó tiẹ̀ tún lè ran ètò ìṣúná yín tó tún ràn lọ́wọ́. Ẹ o ní tí àlejò wa tòní tí ó bá wa sọ òun ni nípa àṣẹ Èdùmàrè. Tó ká máa ṣe gbogbo ẹ̀ pápápá torí àròjọ muso ní okùn. Tó bàbá wa, àlejò wa, a kí yín pé ẹ kú àyè bẹ̀, abáríkà ọdún.
Mo kí gbogbo aráalé pé ẹ kú àjàyè ọdún 2023.
Ara lè gbọ́.
Ọdún 2023, gbogbo alamọ kí ló ṣẹlẹ̀. Kò sówó ń ta, à ń fowó ra owó. Epo pẹtiróòlù tó ń pè PMS ó wọ́n.
Ó lọ òkè gégége, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọdún 2024 yìí, ọdún yìí, ọdún tá ó le, tá ó ba, tá ó tún tá ó tún gbà padà.
Àmín.
Lẹ́yìn ìdájọ́ wa ní ọdún 2024 yìí yóò pé wa.
Àmín.
Mo kí lẹ́ẹ̀kan sí, ẹ kú lé o.
Tó bàbá wa, wọ́n ti kí wa pé àkùlé, ẹ̀yin ará lè mọ̀ pé ẹ̀ ń kí àwọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá. Bàbá tọ̀, kí ni orúkọ yín àti kí ni iṣẹ́ òòjọ́?
Èmi ni dókítà akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn nípa ohun ọ̀sìn. Gbogbo ohun ọ̀sìn ni o.
Ẹ yo.
Ìbáṣe ajá, ìbáṣe ẹlẹ́dẹ̀, ìbáṣe màálù, ìbáṣe ẹdìyẹ, Ìbáṣe tòlótòló, ìbáṣe pẹ́pẹ́yẹ, tó bá ti jẹ́ ohun ọ̀sìn, akọ́ṣẹ́mọṣẹ́ ni wá.
Tó bá yà ti jó ohun ọ̀sìn. Bẹ́ẹ̀ ni o.
Èmi ni Dókítà Tèmídayọ̀ Abíọ́dún.
Dókítà Tèmídayọ̀ Abíọ́dún.
Akọ́ṣẹ́mọṣẹ́.
Dókítà ìyẹn ni pé èèbó oníṣègùn èèbó nípa ti ìtọ́jú ẹran ọ̀sìn, ìyẹn táwọn pè ní veterinary doctor. Yóò ti yé àwọn ọ̀jọ̀gbọ́n inú ilé, àwọn onílàákàyè tí òye wọn, ọgbọ́n wọn tó ju tiwa lọ, torí kí làwa tiẹ̀ mọ̀, kí la kà, kí la ní. Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká ṣe pápápá. Ẹ bàbá wa akọ́ṣẹ́mọṣẹ́ dókítà Tèmídayọ̀ Abíọ́dún, tí wọ́n jẹ́ onítọ́jú onímọ̀ ìṣègùn ní ti ìtọ́jú ẹran ọ̀sìn, àwọn là ń gbà àlejò lórí ètò Ara Yín Ni Wá ní ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Tó bàbá, tá bá ń sọ̀rọ̀ ẹran ọ̀sìn, ipa mélòó la lè pín ẹran ọ̀sìn sí? Àwa mọ̀ lóòótọ́ gẹ́gẹ́ bí ìwọ̀nba ọgbọ́n táwa ní, àwọn ẹran ọ̀sìn abìyẹ́ wà, àwọn tó yẹ pé a lè pè ní bóyá bí àwọn poultry, àwọn ẹran ọ̀sìn míì tún wà náà tán jẹ́ bóyá bí ẹranko, ṣùgbọ́n tábánikà sọ, tábánikà là, ọ̀nà mélòó la lè pín ẹ̀yìn tá lè pè ní ẹran ọ̀sìn, ọ̀nà mélòó la lè pín sí?
Ẹran ọ̀sìn, a lè pín sí bíi ọ̀nà mẹ́ta.
Ipa mẹ́ta.
Ipa mẹ́ta. Àwọn kan wà, wọ́n sọ pé lórí bá olóyìnbó ṣe ń sọ, wọ́n ní monogastric.
Bàbá, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ ìbólẹ̀, ẹ̀yin lẹ́tí sọ ìbólẹ̀ àná ẹ̀ túmọ̀ rẹ̀.
Ìmí náà wọ́n lè sọ pé digastric.
Monogastric, digastric.
Bí ọ̀nà mẹ́ta ni. Àwọn monogastric yìí, ìkẹta, polygastric.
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 Ọlọ́run ní jẹ́ kí eyín mi ó yọ lónìí, bàbá.
So ẹlẹ́sẹ̀ monogastric yẹn, àwọn yẹn wọ́n ní ìfun ẹyọ kan.
Monogastric, ìfun ẹyọ kan náà wọ́n ní.
Ìfun ẹyọ kan oṣù náà ní.
Intestine, wọ́n ní intestine.
Intestine.
Wọ́n ní irú digastric, wọ́n ní ìfun méjì.
Ìfun méjì, digastric.
Gastric. Àwọn polygastric yẹn, àwọn yẹn ní ìfun mẹ́ta.
Ìfun tó mẹ́ta ni ó pọ̀.
Bí polygastric, bí ewúrẹ́, bí màálù. Bẹ́ẹ̀ àwọn Àwọn monogastric, bí adìyẹ.
Mono ńkọ́? Adìyẹ monogastric.
Tòlótòló, awó, Àparò, pẹ́pẹ́yẹ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Náà o. Tabaníkàwé ńgbà náà bẹ́ẹ̀ ṣe mẹ́nu báyìí, gẹ́gẹ́ bí òye tèmi, ẹ dàbí pé àwọn ẹranko abìyẹ́, àwọn ni mono tó ní ìfun ẹyọ kan, Ṣùgbọ́n àwọn bíi ewúrẹ́, màálù, àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn digastric.
Monogastric, ìfun ẹyọ kan ní. àwọn yẹn Digastric, bẹ́ẹ̀ ni.
Èwo ni èwo ni poly?
Polygastric, àwọn tó ní ìfun mẹ́ta.
Bíi
Bí ewúrẹ́ rà, ìfun mẹ́ta ló ní.
Ewúrẹ́ ìfun mẹ́ta ló náà ní.
Rumen, àwọn tó kọ́ wọn á ló ní rumen. Rumen mẹ́ta ni.
Mẹ́ta.
Tó bá ti kọ́kọ́ bí màálù Màálù náà mẹ́ta ló ní.
Àkọ́kọ́ jẹ nǹkan.
Tó bá ti kọ́kọ́ jẹ sí láti ẹnu, á gbé débì kan, á dúró. Á tún gbé débì kejì, á dúró.
Á tún sinmi.
Á ṣe wá gbé lọ síbi kẹta. Tó bá yẹ, tó bá pẹ́ tí ò bá róúnjẹ, á tún pọ̀ wá láti ibi kẹta yẹn, á gbé wá sí ẹnu.
Iṣẹ́ Olúwa pọ̀.
Á tún wọn lọ sí máa ráwọn màálù tó máa ń jẹun, wọn á máa jí.
Gbogbo ìgbà lẹ́nu wọn àti ewúrẹ́ náà, gbogbo ìgbà lẹ́nu wọn máa ń jì.
Wọ́n máa jí Àti ewúrẹ́ náà bẹ̀rù ẹlẹ́dẹ̀. Digastric ni, ìfun méjì péré ló O.
Méjì péré ló ní. Tí ẹ bá ti jẹ tiẹ̀
Small intestine and large intestine, nǹkan tó ní nìyẹn.
Tó bàbá dókítà onímọ̀ ìṣègùn nípa ti ìtọ́jú ẹran ọ̀sìn, Tèmídayọ̀ Abíọ́dún, ẹ ṣeun. Tó ká ṣe pápápá gẹ́gẹ́ bí a ti sọ pé a ṣe ọ̀rọ̀ ẹran ọ̀sìn, ó ti di tabaníkàwò, ó ti di gbajúgbajà. Ó fẹ́ má sí ẹni tí lójúmọ́ tó mọ́ lónìí, tabaníkàwò àwọn ilé, kò sí ilé tá a dé, bí ìyàwó tàbí ọkọ tàbí ọmọ, bóyá onílé ni tàbí tẹ́nẹ̀ǹtì, tí ò fẹ́ lè sọ pé bóyá òun ní kan ẹran ọ̀sìn kan tàbí ìkejì tóun sì tóun tọ́jú nulẹ̀. Bàbá, kéèyàn tó lè sin ẹran ọ̀sìn, séèyàn gbúdọ̀ kọ́ṣẹ́ ni? Torí níta bá rí lóde òní ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò kò sílẹ̀ kankan, wọn ká sáà lọ ọjà àbí ká lọ ibi tán ti ń sáà ti ń tẹran ọ̀sìn, bí ajá ni o, bí màálù ni o, bí ewúrẹ́ ni àbí kankan, ká sáà jẹ àgbà, ká dẹ̀ kó sílé, ká máa tọ́jú ẹ̀. Ṣé ó ní ìmọ̀, ó ní ẹ̀kọ́ tó yẹ kéèyàn là kọjá kó tó di pé yóò sin ẹran ọ̀sìn?
Kò pọn dandan pé kéèyàn ní ìmọ̀, ó dẹ̀ tún dára náà kéèyàn ní ìmọ̀. Tẹ́ tó bá fẹ́ ṣe nǹkan ọ̀sìn, iṣẹ́kíṣẹ́ téèyàn bá tẹ̀ fẹ́ ṣe, èèyàn gbọ́dọ̀ ní pre-knowledge.
Gbọ́dọ̀ ní ìmọ̀.
Ìmọ̀ díẹ̀ lórí ẹ̀. Bóyá lọ bá ẹni tó mọ̀ ń pa ẹ̀, bóyá wà akọ́ṣẹ́mọṣẹ́ báyìí, à á ṣàlàyé fún. Bá ṣàlàyé fún, À á fọ̀nà hàn.
Ẹ fọ̀nà hàn.
Á sọ pé báyìí la ṣe ń ṣe o, báyìí la ṣe ń ṣe o, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, á di odindi. Àwọn èèyàn wa kan tiẹ̀ tún ní ìgbàgbọ́ kan sì pé tẹ́ ẹ̀ bá sin nǹkan ọ̀sìn, èèyàn ní máa pàdánù ọmọ tó bí tàbí òun gangan, torí àwọn èèyàn wa kan gbàgbọ́ pé Ìgbàgbọ́ Yorùbá, ó ṣe Yorùbá nìkan o, Ilẹ̀ Ìgbò náà tàbí ilẹ̀ Haúsá.
Ìgbàgbọ́ Yorùbá ló. Yorùbá nìkan. Ká ní ìgbàgbọ́ àwọn èèyàn.
Ẹ o, tó bá gbé ní pé tí nǹkan kan kú, wọ́n sọ pé ẹ tó bá yẹ pé Haúsá ní alihamudulilayi, pé òun ti ẹ̀ dúpẹ́ Òun sọmọ òun ló kú.
pé kì í sọmọ òun ló kú.
Yorùbá náà wọ́n á sọ bẹ́ẹ̀ náà, táyé pé Ìgbò náà, àwọn náà máa sọ bẹ́ẹ̀.
Náà ní tán máa sọ.
So kò gbọ́dọ̀ kéèyàn ní ìmọ̀ bẹ́ẹ̀. Òun lẹ́yìn sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíín ní kíní sí ẹ̀yìn ilé tàbí inú ilé. Ìgbà míì àfi ń ra orí ara wa ni. Tó bá dẹ̀ bọ́ sí pé ìgbà míì ẹlòmíín náà lè máa lówó lọ́wọ́, ó kàn lè mú ẹdìyẹ kan, sáré bá ń pa.
Ó kì í mọ́lẹ̀.
Tàbí pé lálejò, sáré bá ń pa. Àlejò onímọ̀ ìgbà tí oúnjẹ máa dórí tébù ẹ̀, sórí tábìlì ẹ̀, sáré pé inú ẹ̀gà á dùn. Wọ́n ti máa gbé etí ẹdìyẹ méjì, tó ń gbé ìwé, tó ń gbé ẹ̀dọ̀, tó ń gbé sórí oúnjẹ fún sẹ́yìn ẹ̀ ò ní dùn ní. Ẹlòmíì tún ṣe pé kóun lè fi pa owó tí ò bá sówó lọ́wọ́, a lè gbé lọ sọ́jà. Lórí àná báyìí, èmi àti ìyàwó mi a lọ sọ́jà, a kàn lọ wo ẹ̀dìyẹ tó tà nínú ọjà ní 4,000, kò jù pẹ́ńpẹ́ bí eléyìí tó jẹ́ abo. Wọ́n á ní, "Ah, táwọn náà bá ní eléyìí, tá a bá ní 10 kákó lọ ọjà, 40,000."
Ogójì mọ̀ ní 40,000.
40,000, 40,000 ń ṣọmọdé owó. Tábà tiẹ̀ ní àní irú ẹ̀ o, àní sílé, ṣùgbọ́n kò tẹ̀lé. Ẹlòmíì tún fi ń tán ìṣòro, nǹkan ọ̀sìn yẹn àfi ń tán ìṣòro. Tí wọ́n bá ní ìṣòro tó bí ẹni tó ní ajá báyìí, àwọn èyí tó ń tajà nínú ọjà, nínú ọjà wa ń bì, àwọn tajà 20,000, 30,000, àwọn tẹ ewúrẹ́ 75,000. Tó tẹ máa ní Tó bá gbé lọ sọ́jà, kò dẹ̀ kùtà.
Kò kùtà.
Tẹ́ bá ti gbé síta, owó dé.
Adòwò Kíákíá.
Irú àwọn táwọn, irú èmi báyìí, mo ní poultry ṣe pé mo ń ṣe ẹyin. Tí bá ti fún lóúnjẹ tó yẹ ẹyin, mo lè tí mo máa ń rí 80% lórí ẹ̀dìyẹ tí mo ní. Mo ní bí 500. Tí máa ń ṣe báyìí, mo máa rí bí 15 crates. Tí máa ta at 280 táwọn tẹ̀yìn sí, kò ń ṣọmọdé owó. Ṣé ẹ máa kó sọ́wọ́, ìyá mọ̀ pé owó ńlá ni.
A fi ṣe nǹkan kan.
Tẹ́ bá níbi 35,000 lọ́wọ́ láàárọ̀ ẹ̀, ṣé èèyàn ní í ṣe gàbùgà? Ṣé èèyàn ní í ṣe burújí?
Kódà yóò gbéraga.
Kò ní jẹ́ àwọn èèyàn tó sọ pé àwọn ò ríṣẹ́. Tẹ́ bá ṣe ewúrẹ́ ẹyọ kan, kò kí n pẹ́ tó fi máa ń bímọ. Láàárín oṣù 3, oṣù 4, á ti bẹ̀rẹ̀ sí ní bímọ. Tó bá ti bímọ, ààrẹ mo rí ewúrẹ́ tó ń bímọ ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún.
Lọ́dún.
Ewúrẹ́ olóṣù mẹ́ta mẹ́ta ó wà. Then mo lélẹ̀ tó yẹ pé ó tún bí mẹ́ta mẹ́ta. Mo lélẹ̀ tó ń bí mẹ́rin lẹ́ẹ̀kan oṣù.
Ewúrẹ́.
Ìyẹn ewúrẹ́. Tẹ́ bá ń fẹ́, ẹ kàn sí wa, àwa ní tẹ́ pé a bí mẹ́rin lẹ́ẹ̀kan oṣù. Tó bí mẹ́rin mẹ́rin lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, ó ti di 12.
12.
Pẹ̀lú ìyá ẹ̀, ó di 13. Tẹ́ ẹgbẹ́ yẹn kan lọ́jà tó sọ pé 75,000. Àwọn kan wọ́n bá mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n náà fẹ́ ṣe ìyàwó, wọ́n ní wọ́n fún nídìí ewúrẹ́. Wọ́n mú wọn lọ ọ̀dọ̀ àwọn customer mi tó léwúrẹ́, wọ́n ní 75,000 kíákíá náà rà.
Ní ewúrẹ́
Ní ewúrẹ́ ẹyọ kan, abo akẹ́ náà máa ń pè, òun náà fi ń ṣe ìyàwó. Bá a ṣe ó dẹ̀ kó 75,000 sílẹ̀ fún ẹni yẹn.
Ó dẹ̀ kó dálẹ̀.
Ó dẹ̀ gbé ewúrẹ́, ó dẹ̀ ń gbé lọ.
Gbé lọ.
Àǹfààní tó wà ní nǹkan ọ̀sìn, kéèyàn sí nǹkan ọ̀sìn, ó pọ̀ jaburata.
Ó pọ̀. Ẹ ṣeun bàbá dókítà Tèmídayọ̀ Abíọ́dún. Wọ́n ti bá wa yànnàná àwọn àǹfààní tó wà nídìí kéèyàn sin ẹran ọ̀sìn.
Nǹkan ọ̀sìn.
Wọ́n sì bá wọn ìbéèrè ta ìta tọ̀ débẹ̀ ni pé ṣé ó pọn dandan kéèyàn ní ìmọ̀ kó tó sin ẹran ọ̀sìn tàbí kò pọn dandan? Wọ́n sì mẹ́nu bà, wọ́n ní kò pọn dandan. Wọ́n ní ṣùgbọ́n téèyàn bá ní ìmọ̀, yóò tún kún un lọ́wọ́, téèyàn ń pè ní added advantage. Yóò kún lọ́wọ́ pé nítorí pé mo tún ní ìmọ̀ o tèmi. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọmọ tó kẹ́kọ̀ọ́ sì tó lọ ilé ìwé abẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti bóyá ó tiẹ̀ lọ secondary, ó tiẹ̀ Ọlọ́run tó wà lọ́wọ́ tún lọ bí polytechnic àbí Àbí university.
Tertiary institution.
Bí ọmọ bẹ́ẹ̀ bá padà lọ kọ́ṣẹ́ tailor, iṣẹ́ tiẹ̀ yóò yàtọ̀ sáwọn tó pé kúrìtù ni wọ́n.
Ó máa yàtọ̀, Ó máa yàtọ̀.
Bó jẹ́ iṣẹ́ fọ́níṣọ̀ náà ló kọ́, yàtọ̀ á wà. Òṣìṣẹ́ tó lè ṣe yàtọ̀ á wà bẹ́ẹ̀ torí ọgbọ́n ìwé, ọgbọ́n ẹ̀kọ́, ìmọ̀ bẹ́ẹ̀ ni Èyí tí bàbá wa dókítà wa tó ń sọ nìyẹn pé ẹni tí ó bá ní ìmọ̀ pé yóò yàtọ̀ sí àwọn tí ò ní ìmọ̀ tọ́.
Ó yá máa fi jẹ́ kó tayọ. Ó máa tayọ. Ó máa tayọ ju àwọn tí ò ní ìmọ̀ rárá.
Bàbá wa, adúpẹ́ nítorí pé ẹ ti bá wa yànnàná àwọn àǹfààní tó sodo sídi pé kéèyàn ní ẹran ọ̀sìn sílé tí ń sìn tó. Ẹ ṣeun bàbá. Tó ẹ̀yin a fẹ́ béèrè nǹkan kan báyìí tó a fẹ́ ti ṣe gbogbo ẹ̀ pápápá lórí ọ̀rọ̀ ẹran ọ̀sìn, ẹran ọ̀sìn, ẹran ọ̀sìn yìí. Àwọn ẹran ọ̀sìn kan wà tí ẹ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn wọ́n máa ń sọ pé wọ́n máa ń fa wọ́n máa ń bóyá wọ́n sọ pé wọ́n máa ń ṣe àkóbá fún àwọn ènìyàn tá jọ ń gbélé. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹran ọ̀sìn bí ajá ní máa ń ní kòkòrò lára. Ẹran ọ̀sìn bí ẹlẹ́dẹ̀, Ẹran ọ̀sìn bí ẹlẹ́dẹ̀, òun náà máa ń ní kòkòrò sára.
Bẹ́ẹ̀ni, egbọn. Àwọn Haúsá Àwọn Haúsá ní kọ́kọ́tà.
Nígbà kan náà, àwọn ẹran ọ̀sìn bí adìyẹ, òun náà tún máa ń ní ẹ̀wọ̀n kankan bí ẹ̀hẹ́ lára.
Wọ́n máa ní yọ̀rọ̀, yọ̀rọ̀
Bàbá, irú àwọn ìta pè ní bí àléébù tàbí bí ṣé àrùn ní ká pè é tí máa ń wà lára àwọn ẹran ọ̀sìn lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣé kò lè àbí ẹ jẹ́ kí n bèrè báyìí, ìjàmbá tàbí wàhálà àbí ìpalára wọn ló lè dé bá àwa ènìyàn tá a bá jọ ń gbé pọ̀ pẹ̀lú irú àwọn nǹkan báwọn kó tó di pé a mẹ́nu bà ìtọ́jú?
Ẹ ṣé olóòtú. Ẹ ṣé, ẹ ṣé sà. Mo tiẹ̀ fẹ́ sọ, ṣé rí ẹni tó bá ní asthma kò lè máa súnmọ́ bí tó ti ń sin ẹdìyẹ.
Ó parí.
Mo ní ọ̀rẹ́ kan.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ pé asọ́lẹ̀ kan ni pé ẹ kálukú ó kọ́gbọ́n? Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣe wá nínú ilé tá nígbà tá a bá lóye? Bíbélì gan ní àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní mọ̀. Afẹ́kẹ́ kẹ́kọ̀ọ́, kẹ́kọ̀ọ́ ọgbọ́n, kẹ́ ẹ nímọ̀, òun la fi máa ń gbé àwọn àlejò wa. Ẹ ti ń gbọ́ o. Ẹ ní ẹ bàbá, ẹ bá tún bẹ̀rẹ̀ níbi tẹ́tí mu.
Nínú ẹni tó bá ní asthma.
Ẹni tó bá ní ẹ̀yìn àìsàn àmísọ tí kì í jẹ́ kéèyàn lè mí sókè.
Tí òun jẹ́ kéèyàn lè mí sókè, mí dáadáa, mí délẹ̀, òun náà ń pè ní asthma.
Wọ́n ní ẹni kò dáa kó máa kó máa súnmọ́ ibi tí wọ́n bá ti ń sin adìẹ.
kó máa súnmọ́ ẹdìyẹ bá wà. Torí ẹyẹ ṣe rí ìgbọ̀nsẹ̀ tí ẹdìyẹ máa ń ṣe, ó máa ń ní ammonia. Kí ni kan wọ́n ti ń pè ní ammonia? Òórùn kan máa ń jáde láti inú
ìgbọ̀nsẹ̀ adìyẹ.
Tó tẹ́ni tó bá ní asthma bá wá ń gbé ó lè fa àkóbá.
tó ń fà á símú, Tọ́.
Then ẹni tó bá ní ìtọ̀ ṣúgà, Diabetes.
Ẹyọ diabetics.
Mo ti rí obìnrin kan, ó ní ìtọ̀ ṣúgà yìí. Nígbà tó wọ ibi tẹ́dìyẹ ń wà, ẹdìyẹ ṣàjẹ níbi ẹsẹ̀. Àgbà tó bẹ̀rẹ̀ sí ní dègbò, àgbà tó máa gbé dé ọsí ilé ìwòsàn, wọ́n ní ṣe nìkan gé ẹsẹ̀. Mo ní à Ẹgbẹ́ ẹdìyẹ ṣá ẹsẹ̀ ẹ̀jẹ̀, torí ìtọ̀ ṣúgà yìí, tó bá ti lè tẹ́gbò bá ti wà lẹ́sẹ̀, ṣe ló máa egbò yẹn á máa ràn.
Abẹ́rẹ́ nǹkan. Yẹ́n ló máa kẹ̀.
Á máa kẹ̀ sí ni, á máa pọ̀ sí. Then láti ara ajá náà, eégbọn máa ń wà. Ṣùgbọ́n ajá náà tó bá jẹ́ pé eléyìí tó jẹ́ pé ó ní tí wọ́n fún lábẹ́rẹ́, tó jẹ́ ajá ìbílẹ̀ tí wọ́n fún lábẹ́rẹ́, tó bá lọ ṣèṣì jẹ, tí wọ́n bá ti ó gba abẹ́rẹ́, tí wọ́n bá tètè fún nítọ́jú nílé ìwòsàn, ọ̀run lẹ̀rọ̀.
géèyàn jẹ, mójútó
So àwọn irú òye gbọ́ táwọn sọ yìí náà, ó máa ń so mọ́ ẹlòmíì lára, tẹ́gbẹ́ ẹlòmíì ò ní gbà, kò ní mọ̀, á máa mu omi ara ẹ̀, á máa mu ẹ̀jẹ̀ ẹ̀. Aràn tó ń jáde láti ara ẹlẹ́dẹ̀, òun lẹ́lòmíì tó ń pè ní sóbìyà, ó lè lọ wọ ẹsẹ̀ èèyàn, kó di kó kí ẹ náà di wàhálà. So ká máa kó ẹranko pẹ̀lú àwọn èèyàn papọ̀ kò dára.
papọ̀ Ó léwu.
Àti kọ́kọ́ sọ tẹ́lẹ̀, ẹni tó bá torí ọ̀rẹ́ mi kan, mi mọ̀ pé ó tiẹ̀ ní asthma, ó ń ṣẹ̀díyẹ, kò pẹ́ kò jìnnà, àfìgbà tó kú. Gbà tí wọ́n sọ pé asthma, wọn àwọn fẹ́ bi tí àwọn tó bá ní asthma, wọn ò fẹ́ bi tó òórùn bá wà. Tó òórùn bá ti kó sí wọn nímú, wàhálà ni.
Á di wàhálà.
Á di wàhálà. Kíní wọ́n máa gúlégúlé, ó bẹ̀rẹ̀ sí ràn sí, á máa ràn sí, á máa ràn sí.
ó bẹ̀ sí
Then aràn wọ́n tún máa ń jáde lára bí ẹdìyẹ, bí ewúrẹ́, bí màálù. Téèyàn bá fara ko tí ò mọ̀, téèyàn lọ, torí aràn tó wà lára èèyàn, ascaris là ń pè bẹ́ẹ̀. Aràn tó wà lára ajá, pinworms ni, bíi pin báyìí ni. Tó bá ti balẹ̀, á máa ta pọ́n, ẹ̀rí bíi pin. Tewúrẹ́ náà á dàbí rice tó yẹ pé kínní tí màálù náà bíi rice ló máa rí, bíi rice tó ti sè ló máa rí. Téèyàn bá ṣọ́ra, téèyàn bá lọ gbé jẹ, torí àwọn aràn yìí sì lè wà active, ó lè di pé kò di wàhálà nínú ọmọ ènìyàn. Bó ṣe rí nìyẹn.
Dókítà Tèmídayọ̀ Abíọ́dún, ẹ ṣeun. Ẹ̀yin àwọn tí ò bá gbọ́ ètò tòní, mi ì lè sọ pé wọ́n pàdánù ni o, nítorí pé bí wọ́n ṣe ń sọ yìí, ọ̀pọ̀ nǹkan tèmi ò tiẹ̀ mọ̀, tèmi ò gbọ́ nínú ayé mi.
À ń la àwọn ará lóye ni àwọn tó
Charles Ọlátúnjà yín tí mi ò gbọ́ rí òní mò ń gbọ́ lórí ètò tòní yìí. Ẹ̀yin àwọn àìsàn bí aràn, ìkan dàbí pínì, ìkan dàbí ìrẹsì àti bẹ́ẹ̀ tí ń jáde, tẹ́ pé téèyàn bá sì kọ́lọ́mọ́jẹ kéèyàn lùgbàdì ẹ̀, tẹ́ pé ó lè ṣàkóbá fún ara.
Àwọn ètò máa ń nínú ilé gan, wọ́n á ṣe jẹ́rìí ilé pé àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ bí ìrẹsì.
Bàbá, ẹ kú làákàyè tó ń bẹ tí wọ́n bá yànnà náà báyìí, ká wá béèrè báyìí pé téèyàn bá fẹ́ sin nǹkan ọ̀sìn, ẹ̀yìn bí ibùsọ̀ tàbí ẹsẹ̀ bàtà mélòó ló fi yẹ kí ibi tí àwọn ẹran ọ̀sìn tàbí àwọn tá a fẹ́ sìn, ẹsẹ̀ bàtà mélòó tàbí bóun ló ṣe yẹ kó jìnnà tó sí ibi téèyàn ń gbé?
Inú ilé àwọn ẹran ọ̀sìn yẹn.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá bí ẹran ọ̀sìn, bí ẹran ọ̀sìn bí adìyẹ, tòlótòló, adìyẹ àti nǹkan kan bẹ́ẹ̀, tàbí ewúrẹ́ ni o, màálù ni o, tàbí ẹlẹ́dẹ̀ ni o, bóun ló ṣe yẹ kó jìnnà tó síbi tí èèyàn ń gbé kó má bàa sápá àkóbá fún ọmọ ènìyàn?
Adìyẹ, Ẹ ṣé sà. Ṣé rí, tí ẹ máa fẹ́, tí ẹ bá ń sin nǹkan ọ̀sìn, bẹ́ẹ̀ bí ẹran abìyẹ́, tí wọ́n ti ń ju bí 20 lọ, 20 nínú ilé, ó yẹ kéèyàn kó lọ síbi tó jìnnà díẹ̀, tó máa tó bí 100 meters síbi téèyàn ń gbé.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tó bá ti ń ju 20 lọ, èèyàn gbọ́dọ̀ gbé kó gbé jìnnà sí ilé.
jìnnà síbi téèyàn ń
Tí máa ń sin màálù, ó gbọ́dọ̀ jìnnà síbi téèyàn ń gbé, bí 100 meters tí èèyàn ń gbé. Ìgbẹ́ màálù náà ó máa ń rùn o. Tó yẹ pé irú ammonia tí mo sọ yìí, ẹlẹ́tọ̀ máa ń jáde nínú ibẹ̀ náà. Bẹ́ẹ̀ náà nígbẹ́ ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ náà nígbẹ́ ajá. Tó bá ti irú ajá gan, kò yẹ kéèyàn ní ju ẹyọkan àbí méjì Sínú ilé.
sínú ilé.
Tó bá ti ń ju méjì lọ, ó yẹ kéèyàn jìnnà. Tó bá pẹ́rù ẹdìyẹ, tó bá ti ń ju 20 lọ, ó yẹ kéèyàn
20 lọ, kéèyàn pààlà láàrin ibùgbé àti ibi tó ń gbé.
kéèyàn pààlà àti ibi tẹ́dìyẹ wà, torí oorun tó ń jáde láti ibẹ̀. Irú iyọ̀rọ̀ tá à ń sọ yìí, tó bá pẹ́ àwọn Oǹdó ni, a sọ pé ìdàn. Tó bá pẹ́ àwọn Ọ̀ṣun tàbí Ọ̀yọ́, wọ́n á ní yọ̀rọ̀. Tó bá pẹ́ àwọn kan náà, tó bá pẹ́ àwọn kan náà, wọ́n á sọ pé iná.
Lára nǹkan abìyẹ́.
Iná yẹn náà ó lè wá sára èèyàn, kó máa dá wàhálà Tó èèyàn kì í ṣe òsì fún, torí ẹlòmíì á lọ wẹ̀, tó bá ti wẹ̀, tó fọṣẹ wẹ̀, kíní yẹn á kúrò.
sílẹ̀. Á kúrò lára.
Bẹ́ẹ̀ Ó kúrò lára ẹ̀, kò ní kúrò lórí ibùsùn ẹ̀.
Kúrò lórí ibùsùn ẹ̀.
Kò ní kúrò lórí ibùjókòó ẹ̀, á máa rìn káàkiri inú ilé.
Wọ́n máa rìn káàkiri.
So gbogbo kíní náà ló ní ọ̀nà tá a fi lè gbà láti ṣẹ́gun ẹ̀.
Ibẹ̀ láti ẹ̀ ń bọ̀ báyìí.
Ó wà lọ́nà tá a lè ṣẹ́gun ẹ̀ tó adìyẹ tó ní yọ̀rọ̀, màálù tó ní eégbọn, ajá tó ní eégbọn, ajá tó ń Àbẹ̀lẹ́dẹ̀ tó ní aràn nínú.
Ẹlẹ́dẹ̀ àbí gbogbo ẹ̀.
So gbogbo ọ̀nà yìí náà, gbogbo ẹ̀ náà la ní ọ̀nà.
À ń bọ̀ Bàbá dókítà wa, kákúkú ṣe pápápá.
Ok, sir.
Pàpà ọ̀rẹ́ mi náà fẹ́ béèrè afẹ́kẹ́ bá wa sáré mẹ́nu kó tó di pé àná bí a ti ń tọ́jú àwọn ẹran ọ̀sìn, àwọn ìtọ́jú tẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ ìṣègùn ní ti èèbó tí mójútó ẹran ọ̀sìn, à ń lọ bí ti ìtọ́jú tàbá ti ọ̀rẹ́ mi ni ó ṣe àyàn tàyè bẹ̀ ìwọ́n lẹ́ni tí èmi fẹ́ béèrè rè. Bàbá, nígbà tí ẹ ti bá àjànàjà ti sọ, afẹ́kẹ́ bá mẹ́nu bà irú àìsàn mélòó, a mọ̀ pé a lè sọ gbogbo ẹ̀ lórí ètò torí àkókò wa, irú àìsàn mélòó la lè sọ pé bóyá ti ajá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àìsàn mélòó la lè sọ pé ń ṣe ajá, bí irú àwọn ẹranko abìyẹ́, bí àpápá adìẹ, tòlótòló àbí pẹ́pẹ́yẹ, àìsàn mélòó la lè sọ pé ó ń ṣe wọ́n, bóyá tó bá tiẹ̀ ń ṣe wọ́n kéèyàn, "Ah, irú àìsàn báyìí ní ṣe kíní yìí o," àti pé ọ̀rẹ́ mi ló béèrè àwọn ìgbésẹ̀ pàṣẹ máa mójútó àìsàn mélòó bí màálù, ẹ bá ṣe ní ti màálù, ewúrẹ́, torí àwọn arí àwọn ewúrẹ́ mi tẹ́ pé ara wọn akànrí bákan bákan, jẹ́ pé àtẹ̀tí wò wọ́n gan yóò máa ṣe nǹkan bákan bákan. Ajá, màálù, ewúrẹ́ àtàdìẹ, àìsàn mélòó la lè sọ pé wọ́n
Àìsàn tó máa ń ṣe nǹkan ọ̀sìn pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ o. Bírú adìyẹ báyìí, tá a bá gbà lọ́mọ òòjọ́, wọ́n máa ń ní dodo.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀yin o. Èwo ni dodo, bàbá?
Àwọn náà máa ń ní.
Ẹ máa mọ̀ pé sí máa ní dodo.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fọwọ́ kan abẹ́ ẹ̀, ẹ̀rí á ṣe dòm dòm dòm.
Ìyẹn ní dodo.
Ìdodo ẹ̀. Láti ibẹ̀ àrùn lè wọlé, àrùn tí ó àfojú rí ó máa ń tibẹ̀ wọlé. Ṣùgbọ́n láti dènà ẹ̀, ó láwọn oògùn kan tá a máa lò fún wọn. Tá lẹ́sẹ̀ lédè olóyìnbó, wọ́n máa ń pè ní omphalitis.
Omphalitis.
Bẹ́ẹ̀ ni o, disease ni, àrùn ni. Then àrùn náà máa ń ṣe ìdíyẹ tó yẹ pé ojú àdédé wú. Ní òde òyìnbó wọ́n ń pè ní coryza. Àìsàn náà máa ń ṣe wọ́n tó jẹ́ pé orí wọn á ní kókó, kólókóló, kólókóló.
Bẹ́ẹ̀ni, ní egbò báyìí.
Tó wáyé pé àwọn èdè ìlú wa, wọ́n ń pè ní sàpọ̀nná.
Àwọn kan máa pè ní gòdòbí.
Àwọn kan pè ní gòdò, Òǹdó á pè ní gòdòbí. So àìsàn náà ni. Àìsàn míì náà tún wà tẹ́ pé ikùn á máa jáde nímú wọn.
Ní adìẹ náà.
Adìyẹ, wọ́n á máa ṣekun nímú.
Àwọn àṣe
Wọ́n á máa gbẹ́nu sókè eléyìí báyìí.
Bí bàbá yà pé ọmọ èèyàn tó tí ọmọ èèyàn ní nímú.
Kàtá, Kàtá, wọ́n ní.
Adìẹ náà tún ṣe kàtá.
Àtàdìyẹ náà ṣe kàtá. A máa ń pè yẹn ní CRD. CRD, chronic respiratory disease nìyẹn. Complicated chronic respiratory disease tún wà tẹ́ pé gbogbo eléyìí náà ló ní ìtọ́jú.
Ìtọ́jú.
Ẹdìyẹ lè wà kó máa ya ìgbẹ́ ewé. Ẹdìyẹ lè wà kó máa ya ìgbẹ́ ẹ̀jẹ̀. Tó bá ti ń ya eléyìí, ikú dẹ, ikú ń bọ̀.
Ń bọ̀ díẹ̀.
Eléyìí tó ní iná lára náà, iná náà, Ìyọ̀rọ̀ tàbí ìyọ̀rọ̀ tàbí ìdàn, ìyẹn náà tún wà jẹ́ pé tó bá ti ní lára, ìyẹn náà àìsàn ni, ó lè fa àìsàn sí wọn lára tẹ́pá jẹ́ kán kú.
Ìyọ̀rọ̀.
Ìmíì àdédé ẹ̀rí ẹsẹ̀ àkàkò, tó bá ti ká ẹsẹ̀ kò, ó ní ìtumọ̀.
Ẹsẹ̀ kíkákò adìẹ kì í ṣe lásán.
Kò ń ṣe lásán. Ìyẹn mí pé ó ní aràn nínú. Tá a bá ti wò ó, a ti mọ̀.
Ẹ̀yin ẹ̀yin pé ẹ̀yin ni onímọ̀ tó dáńtọ́ ẹ mọ̀.
Ìmíì Ìmíì irun orí àdìde, irun orí àwọn ẹdìyẹ mò ń sọ yìí o. Àwọn ẹran abìyẹ́, ìbáṣe pẹ́pẹ́yẹ, ìbáṣe tó lò àdédé dìde lójijì, a ti mọ̀ pé báyìí báyìí ni.
Ti mọ̀ tó
Ìmíì ojú ẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ á funfun, ìkó ẹ̀ á ṣe sọ́bọ́lọ́, a ti mọ̀ pé àrùn ni.
Ó ní àrùn tó ṣe.
Ní ti ajá, tó bá jẹ́ pé ajá, àrùn tó bá máa ń pa ajá jù ní aràn, àwọn aràn.
Aràn.
Ó máa tẹ́ ẹ̀ bá ti ṣe, bá ti pé ọ̀sẹ̀ 3, ikú dé.
Tí ẹ bá tètè mójútó.
Tẹ́ ẹ bá tètè Bá tètè mójútó, ká fún lóògùn àrùn. Tó ti pé ọ̀sẹ̀ 3, a gbọ́dọ̀ ṣe. Bá ti pé ọ̀sẹ̀ 5 tó ti bí, gbọ́dọ̀ ṣe. Bá ti pé ọ̀sẹ̀ 8 tó ti bí, a gbọ́dọ̀ ṣe. A máa ṣe ní bí ọ̀sẹ̀ mẹ́jọ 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 léraléra tí tó máa fi dàgbà. Àárẹ̀ tó máa wò ó pé
Dókítà Tèmídayọ̀, níbi tẹ́ ẹ dín yẹn, níbi tajà yẹn, lóde òní a rí i pé àwọn èèyàn tó pọ̀ wọ́n tán ní ajá. Ǹjẹ́ ẹ rò pé irú àwọn tán ní ajá wọn yẹn, ṣé kò lè ṣèpalára fún wọn, àbí tó bá tiẹ̀ ń fẹ́ ṣèpalára fún wọn, báwo ni a ṣe máa dènà ẹ̀?
Ẹ̀ àti kan sọ ṣáájú pé irú àrùn tó bá yà, tá a bá tètè Tọ́jú ẹ̀, ó lè ti ara ajá dé ara ènìyàn.
tọ́jú ẹ̀. ara ajá Kó dé ara èèyàn.
Dáadáa.
Ó lè ti ara ajá, even tó bá yà sílẹ̀, tá bá fẹsẹ̀ kó tẹ́ ẹ kó wọlé, tẹ́ ẹ mọ̀, tẹ́yàn fi tó yẹ pé bóyá oúnjẹ dédé bọ́ sílẹ̀, tẹ́yàn mu by mistake, tó tẹ́yàn bá jẹ́, aràn ara ajá ẹ̀.
Bẹ́ẹ̀ni. Yá wọ ọ̀nà lára.
Á di ara èèyàn, aràn èèyàn, bẹ́ẹ̀ ni.
Lóde òní, àwọn èèyàn tí wọ́n wáṣẹ́, wọ́n ṣẹ́ tó pọ̀, wọn àríṣẹ́. Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ ìjọba, wọ́n ti fẹ̀yìntì. Ǹjẹ́ ẹ lè là wọ́n lọ́yẹ̀ẹ́ pé òkè o, irú iṣẹ́ báyìí ló yẹ ká ṣe o, bóyá poultry náà máa ṣe, bóyá ajá náà máa ṣe ẹran ọ̀sìn, báwo ni wọ́n ṣe lè ṣe?
Ṣé nínú nǹkan ọ̀sìn, eléyìí tó pé jù, eléyìí tó pé jù
Bẹ́ẹ̀ni. Ṣó yẹ ká ní ẹ̀kọ́ díẹ̀ kan tó bẹ̀rẹ̀ ni àbí?
Ẹ, ó yẹ kán ní ẹ̀kọ́ díẹ̀. Eléyìí tó pé jù dó, bí àwọn èèyàn ṣe ń sọ pé Fúlàní ń da màálù òkè, eléyìí tó pé jù ni màálù, eléyìí tó tẹ̀lé ni ẹlẹ́dẹ̀, eléyìí tó tẹ̀lé kẹta ni iṣẹ́ ẹran abìyẹ́, Poultry, ìyẹn ló tún ṣe kẹta.
ìyẹn poultry.
Màálù pé gan. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí í ṣe màálù, ọjọ́ tó bá ti bí báyìí, kó tó pé ọdún kan, á ti di gàgàrà. Tọ́lá ṣe ẹlẹ́dẹ̀ náà, tẹ́ bá sí kó tó tó oṣù 6, á ti di gàgàrà. Tó bá ṣe pé ẹdìyẹ, àtẹ ìsìn bá tiẹ̀ ń ṣe ẹdìyẹ àbọ́pa, tẹ́ pé ọ̀sẹ̀ 6 péré ni, 42 days.
Eléyìí ọlọ́sẹ̀ 6 ọ̀hún, bàbá, bóun ló ti rí? Kò mà sí.
Ó là ń jẹ níbi tó ti
ní gbò. Ọ̀sẹ̀ 6.
Gbogbo ilé oúnjẹ, ilé ìtajà tó ti ṣe ilé oúnjẹ, àní dárúkọ ibi tó ti, àní dárúkọ gbogbo eateries tó ń ṣe ẹdìyẹ ọ̀sẹ̀ 6 ní.
Adìẹ ọ̀sẹ̀ 6 Adìẹ ọ̀sẹ̀ 6.
Bẹ́ẹ̀ ni, adẹ́dù ṣé ó ní bá ṣe ń ṣe é, jẹ́ pé tọ́ bá ti ṣe é, wọ́n á kó sí pot. Tí wọ́n ti kó sí pot, wọn ò ní bomi sí. Tí wọ́n ti wá, tí wọ́n ti kíní yẹn ló máa sun omi jáde. Tí wọ́n ti fi gbogbo nǹkan tó yẹ, èròjà tó yẹ kó fi sí, tí wọ́n ti sun omi jáde, omi yẹn òun ló máa ṣe jiná, òun ló máa ṣe jiná. Tí wọ́n ti wá mú láti ibẹ̀, tẹ́kọ̀ọ́ kó sínú òróró tán dín díẹ̀, ó ti dọ̀ gbogbo àwọn tá jẹ́rìí àwọn àwa Yorùbá àbí àwa èèyàn dúdú, wọ́n sọ pé kó gbó, kó gbó, kó gbó.
Ó ti
Àwọn òyìnbó kò kí wọ́n á jẹ́ tegun tegun ni. Ìyẹn gan ló ṣe àǹfààní, ìyẹn ló ṣe àǹfààní fún ara jù, ìyẹn ló ṣe àǹfààní fún ara jù.
Ṣùgbọ́n ń gba ayé àtijọ́, mo rántí dáadáa ayé àtijọ́, nǹkan bí ọdún 40 ọdún, 30 ọdún sẹ́yìn, Àwọn bàbá wa, àwọn màmá wa gbà náà, adìẹ ìbílẹ̀ tá ń ṣe, ó sì máa ń dùn dáadáa o.
Ẹ máa sán egun, ẹ máa sán egun, ẹ máa sán egun. Èmi gan mo ṣe ń sìn, mi ì fẹ́ràn ẹran tó gbó. Eléyìí tó rọra ṣe sí tó ṣe sí sí sí, kó ṣe sí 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 lẹ́nu, kó dẹ̀ dùn, kó dẹ̀ dùn lẹ́nu.
Nífẹ̀ẹ́ sí.
Òun gan ni mo like jù.
Yóò dáa fún yín, bàbá.
Òun gan ni mo fẹ́.
Dókítà Tèmídayọ̀.
Mo tún fẹ́ bèrè ẹyọ kan sí.
Ok sir.
Láyé òde òní sà, gẹ́gẹ́ bí ètò yìí ara ẹni wá, gẹ́gẹ́ bí àkàndá, irú nǹkan wo, ẹran ọ̀sìn wo ló yẹ kákàndá sìn, bóyá ó ní ìpèníjà Lẹ lè tọ́ka sí.
Lẹ lè tọ́ka sí. Gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀ nípa ètò ẹran ọ̀sìn, lẹ lè gẹ́gẹ́ bí àmọ̀ràn pé àkàndá o, nǹkan báyìí
Àkàndá yìí o, tó jẹ́ pé ó ní ìpèníjà ojú tàbí ó ní ìpèníjà ọwọ́, nǹkan wo lẹ bóyá ẹ lè sọ pé Eléyìí tó lè rọrùn fún wa àti sìn.
Eléyìí tí ó rọrùn.
Eléyìí tó rọrùn jù, a ti sọ̀rọ̀ nípa ẹja, nǹkan ọ̀sìn náà ni.
A rí pé
Eléyìí tó rọrùn jù ní kéèyàn sí bí ewúrẹ́. Ewúrẹ́ rọrùn láti Torí
Ewúrẹ́ rọrùn. Ṣé ewúrẹ́ ò nílò kéèyàn ṣe ọgbà fún ni?
Ẹ tó wáyé pé eléyìí tí ó pọ̀, èèyàn lè so mọ́lẹ̀.
Ẹ mọ̀ pé ewúrẹ́ máa jalé.
Ẹ ṣe èèyàn lè so kó mú lọ síbi tó ti fẹ́ jẹun láàárọ̀, wọ́n tún dìrọ̀lẹ́, kó tún lọ mú bẹ́ẹ̀.
Tó lọ mú bẹ́ẹ̀.
Á jẹ́ kí okùn ẹ̀ kó gùn dáadáa.
Kó gùn Yóò ráyè káàkiri káàkiri.
Aráyè Káàkiri. Ewúrẹ́ míì tún wà náà tó yẹ pé gbogbo àjẹkù ilé, ẹ kó máa Ó nílò kéèyàn ṣọgbà tí a máa fẹ́ ṣe kó pọ̀, tí a máa ṣe ọgbà fún ó dáa.
Ẹ kò fún wọn máa jẹ. Mọ bẹ́ẹ̀ bá ní ju bíi méjì mẹ́ta.
Ẹbí méjì mẹ́ta, èèyàn lè máa dé ewúrẹ́. Ewúrẹ́ ò dáa kó máa sun lẹ́lẹ̀ lórí sìmẹ́ǹtì kan kéré.
Àtúngbọ̀ mi sí.
Ó gbọ́dọ̀ ṣe bí àkàbà, bí bench tó máa máa sùn. Àwọn kan kó sílẹ̀, ibẹ̀ náà ti ń kó pneumonia. Àwọn ti ẹ̀ sọ̀rọ̀ nípa àìsàn tó bá ti kó pneumonia yẹn, a máa ṣekun nímú, a máa yàgbẹ́.
Àìsàn ewúrẹ́ lẹ́ẹ̀kan torí
Tí wọ́n bá tètè tọ́jú ẹ̀, tí lọ́dọ̀ wọ́n gbé lọ́dọ̀ àwọn oníṣègùn.
Tọ́jú ẹ̀. Àwọn oníṣègùn Tọ́jú ẹran ọ̀sìn.
Nǹkan ọ̀sìn. Ó lè ti bẹ̀ kú.
Ó lè ti bẹ̀ kú.
Tí wọ́n tẹ̀tún gbé lọ gan, tí wọ́n yẹ pé wọ́n tọ́jú Bá ti wọ̀ lára, ó lè mọ́ ṣe wò, kò sá lè mọ́ ṣe ṣe fún.
Tó bá ti wọ̀ lára.
Tá pé irú ẹlẹ́dẹ̀ náà, ẹlẹ́dẹ̀ náà da tí ó jẹ́ bí àkàndá. Tẹ́ pé bóyá kò lọ́wọ́. Tẹ́ pé ó kàn ní ẹsẹ̀. Ìṣètì ó lè wú, ó lè fẹsẹ̀ gbé Oúnjẹ Wọ́n gbé fún.
Bẹ́ẹ̀ni. Kó gbé fẹ́lẹ́dẹ̀.
Kó gbé síbẹ̀, kó gbé fẹ́lẹ́dẹ̀, kó dẹ̀ kó rẹ̀gbọ́n wọ́n ní ìdí ìtọ́jú pé kán máa gbá ibẹ̀.
Ká máa túnbẹ̀ ṣe kó nígbà má dọ̀tí.
Kó má dọ̀tí.
Ẹ ṣeun, ẹ kú làákàyè, dókítà wa Tèmídayọ̀ Abíọ́dún, ẹ ṣeun ṣeun. Tó ẹ jẹ́ ká wá lọ bí ìtọ́jú ẹran ọ̀sìn. A ti sọ̀rọ̀ àwọn àìsàn ìwọ̀nba, a lè mẹ́nuba gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Ẹ tẹ̀tún mẹ́nuba tẹja lẹ́ẹ̀kan, àwọn náà mọ̀ pé ẹja náà ara nǹkan ọ̀sìn ni, tó jẹ́ pé ó sì owó gidi jẹ̀ ni.
Owó gidi ni.
Ní ti ìtọ́jú àwọn ẹran ọ̀sìn, bí ajá, bí ewúrẹ́, bí ológbò náà ẹran ọ̀sìn ni wọ́n ní.
Ẹran ọ̀sìn lológbò, bẹ́ẹ̀ ni.
Ẹran ọ̀sìn ni.
Ìyẹn dà, ìyẹn wà lé.
Àwọn kan kórìíra ológbò, wọn ní ológbò máa ń gbàbọ̀dè ní àwọn fífẹ́ sìn. Èmi rò pé bóyá ìgbàgbọ́ tán ní, pé ìgbàgbọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn bó la ṣe ń tọ́jú àwọn ẹran ọ̀sìn wọ̀nyí, bíi màálù ni o, ewúrẹ́ ni o, ẹran abìyẹ́ ni o, tàbí ajá tàbí ológbò tá a mẹ́nubà, nígbà bá ti pé a bẹ̀rẹ̀ sí ẹ ti mẹ́nubà àwọn àìsàn, nígbà bá yọjú díẹ̀díẹ̀, àsìkò wọlé kéèyàn gbégbèsè àti tọ́jú ẹ̀? Àti pé ṣé ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ènìyàn adarí hun bí orí fífọ́ ẹ, bí bóyá ẹ a rí pé bóyá àyín àgbẹ̀ àbí a sọ pé a sáré lọ ọ̀dọ̀ ẹ bọ̀dá alágbájá tí ń ta oògùn àkànpọ̀, àwọn àkànpọ̀ ká sáré lò. Ṣé a lè ṣerú àkànpọ̀ bẹ́ẹ̀ fáwọn ẹran ọ̀sìn wa ni?
Ah, kò dára.
Kò dáa.
Ẹ gbé gẹ́gẹ́ bí àwọn olóyìnbó, wọ́n ní prevention
is better than cure. Ìyẹn ni pé bí ẹran ọ̀sìn wọn tó bá ti kẹ́fí pé ó ń ṣàìsàn àbí nǹkan kan ń ṣe é, tá a sì rí pé kò ṣe é tẹ́lẹ̀, ká tètè gbọ̀nà àwọn dókítà onímọ̀ ìjìnlẹ̀ tí ń tọ́jú ẹran ọ̀sìn lọ.
Gẹ́gẹ́ bí àwọn èèyàn náà, ó yẹ ká ní àwọn èèyàn wọ́n ní dókítà, wọ́n pè ní private doctor tó máa ń wò wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dáńtí yá pé ọkùnrin sọ̀rọ̀ private doctor ẹ̀, private doctor wọ́n sọ pé, "Ah, ọkùnrin yìí, ìfúnpá ẹ ti ga o, ò lọ lẹ́ni." Wọ́n gbọ́dọ̀ dẹ̀ máa rí kó tó dọ̀yọ̀ alẹ́, ẹ̀nìyàn dẹ̀ kú. So ó yẹ ká máa ní káwọn oníṣègùn yìí, ká máa tọ̀ wọ́n lọ Lóòrèkóòrè, ká máa bi wọ́n léèrè, kí ni mi ti dé bí báyìí o, kí ni mi ti gẹ́gẹ́ bí lọ́dọ̀ mi báyìí, tí tó bá ti ní nǹkan ọ̀sìn, èmi á fún ẹ ní program tó máa tẹ̀lé.
lóòrèkóòrè. Ah, ó tán. Yẹn ni pé bá a ṣe ń mójútó ara wa, ká máa mójútó ẹran ọ̀sìn.
Ìwé tó máa tẹ̀lé. Wọ́n gẹ́gẹ́ bí ajá báyìí, máa sọ pé wọ́n ti dọ̀sẹ̀ 3 tó ti bí o, wàá fún ní báyìí. Wọ́n ti pé oṣù 1 o, wàá fún ní DHPP. Àrùn yẹn ó máa ń sábà ṣe wọ́n. Wọ́n ti pé oṣù 1, wàá tún ṣe báyìí. Wọ́n ti pé ọjọ́ báyìí, wàá tún ṣe bí eléyìí títí títí tí tó máa fi dàgbà. Ọjọ́ báyìí wàá fọ̀ ní ajá o, wàá mú ọṣẹ, ó ní ọṣẹ tí wọ́n lọ́tọ̀.
Ajá tún lọ́sẹ̀ ọ̀tọ̀ tá a fi máa ń fọ́.
Ó ní tiẹ̀ ó ní Shampoo tẹ́gbẹ́ wọ́n fi ṣe tẹ́ pé irun ara ẹ̀ á fi máa ṣe dáadáa.
ó
Ó ní oríṣi oúnjẹ tó yẹ kó máa jẹ Fún ajá.
fún ajá. Níyà ajá.
Níyà ajá.
Tẹ́lẹ̀ tí ẹ̀yọ̀ tí ìròyìn jẹjẹ.
Ẹ wọ́n ṣe sọ́nà wọn lówó ló ń sin ajá. Mo láti ra rice bag, ara booster, ara crayfish, ara can food, gbogbo wọn, gbogbo eléyìí ló dáa fún ajá. Táyé pé ẹni tó ń sin ẹdìyẹ náà, wọ́n sọ pé tó bá ti pọ́ ọjọ́ 7 o, wàá lé o abẹ́rẹ́ bíi eléyìí. Abẹ́rẹ́ kò ṣe àfi máa gún wọn o, a máa dà sómi ni.
Sómi tí ó máa máa mú.
Wọ́n ti pé ọjọ́ 14 o, nǹkan báyìí ni o máa lò. Wọ́n ti pé ọjọ́ 21, nǹkan báyìí ló máa lò. Wọ́n títí títí tó máa fi dàgbà. Tó bá ti dàgbà, tó pé lè tó ń yẹyin.
Àtúnṣe ẹ̀.
Oṣù mẹ́ta mẹ́ta o, gbọ́dọ̀ máa fún lóògùn àrùn. Oṣù mẹ́ta mẹ́ta o, gbọ́dọ̀ máa ṣe abẹ́rẹ́ kan wà tápẹ́ lásòtà inú omi náà ni tá a máa mu. Ẹ bá di báyìí báyìí o, báyìí báyìí, nǹkan báyìí báyìí gbọ́dọ̀ máa bó ṣe lógbò náà. Àṣọ ibáyìí báyìí ni kò máa ṣe.
Nǹkan máa fún.
Àti ẹ mo ti ní tèmi báyìí, mo ní ológbò kan tí n bá fi síta, kò sí aláǹgbá tó lè sún mọ́nú ilé, kò sí eku tó lè sún mọ́nú ilé, kò sí ẹyẹ kankan tó máa sún mọ́nú ilé.
tó lè fò.
Gbogbo nǹkan tí mi ò fẹ́ ló Ló máa lé dànù.
Á gbé gbogbo ẹ̀ jìnnà.
Kásì ajá náà tí mo ní, tó bá wà nínú ilé, ẹ̀ẹ̀kan ṣoṣo lajá yìí máa ń jẹun tó bá ti dàgbà. Wọ́n ti bá wà kékeré ló lè máa jẹ oúnjẹ lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti ń dàgbà lọ, á jẹ lẹ́ẹ̀mejì. Tó bá ti lè dàgbà, ẹ̀ẹ̀kan. Aago 9 alẹ́ tí wọ́n fẹ́ gbọ́ news, network news ni máa ń release wọn síta.
Ẹ kó wọn jáde.
Wọ́n ti release ẹ̀ síta, ọba wà nù bẹ́ẹ̀, ó lè máa gbogbo oúnjẹ tí máa ti ṣe jọ láti àárọ̀ yẹn, máa gbé fún. Tó bá ti jẹ́, á jẹ́ ayó bámbám. Tó bá yẹ ju oúnjẹ sí ní òru yẹn, kò sí dẹ́ni tí mi ìbá fẹ́ kó wá sí area mi, sí surroundings mi, síbi tí mo wà, tájà ìbá ti gbó, wọn tiẹ̀ ní sùn, wọ́n tiẹ̀ ti mọ̀, wọn ò ní wá.
Wọn tiẹ̀ ní sùn.
Tó bá ti oríṣiríṣi ajá dẹ̀ ló wà. A ní Rottweiler, a ní pitbull, a ní Caucasian, a ní Alsatian. Orí ó pọ̀ báyẹn lọ rẹ́rẹ́ mú rẹ́rẹ́. Eléyìí tẹ́yìn bá ti ń fẹ́ ń bẹ̀, gbogbo ẹ̀ náà là ní Lọ́nà wọ́ sí láti sìn.
ló máa náwó sí.
Kò sí tájá tó bá ti tọ́jú dáadáa, bó tiẹ̀ gé èèyàn jẹ, tó bá ti ní certificate, bó tiẹ̀ lọ, wọ́n gbé lọ ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ ni o, bí ilé ẹjọ́.
Bí ilé ẹjọ́.
Kò nítumọ̀.
Kò nítumọ̀.
Torí pé ó ti gbàwé.
Torí ó ti gbà. Tọ́wọ́ tí mo tọ́ fi Israel spirit nu ojú egbò yìí, ó ti tán.
Torí pé ó ti gba abẹ́rẹ́ tí ó dènà àrùn tá ń pè ní rabies.
Torí pé ó ti gba abẹ́rẹ́ tí ó dènà Rabies o, ó lè fi ṣe ìpalára fáwọn èèyàn.
Ẹsẹ̀ rabies náà ń pè ní dìgbòlugi bí
Ó ní dìgbòlugi, ó ní dìgbòlugi. So tó bá ti jẹ́ pé a ti fún lábẹ́rẹ́, bó ti wà nínú program, dìgbòlugi, abẹ́rẹ́ dìgbòlugi, ọdọọdún náà máa gbà. Ọdọọdún tó bá ti gbà láyé, tó bá ti gbà láti wá oṣù 6 tó ti bí, á máa gbà lọ́dọọdún lọ́dọọdún. Tí lẹ́tọ̀ máa yàgbẹ́ gbuuru iná tàbí tá a fi máa bì, tí ó jẹ́ pé eléyìí náà tó bá ti gbà mẹ́ta ní oṣù 3 tó bá ti bí, mẹ́ta ló máa gbà. Àwa máa tún gbà náà lọ́dọọdún lọ́dọọdún. Tí àrùn náà ó lè máa ṣe oṣù méjì méjì. Then tí eégbọn ara, wọ́n lè máa ṣe náà àti lóògùn bíi cream ni, bíi ìpara, wọ́n ti fi ń pa lára lóṣooṣù, kò ní wá. Torí ọjọ́ 21 ní egbò tó bá ti wà lára lára ajá, ẹyin tó bá yé ẹyin tó ọjọ́ 21, á di egbò padà.
ajá,
Nígbà tó bá ti kọ́kọ́ pa àwọn ìyá ẹ̀, ẹyin tó yé yẹn, kí yẹn lè mọ́ pa. Tó bá ti wá yá, tó bá ti wá tó bá ti Àá tún fi pa, á tún fi pa àkúrò.
àwọn ẹyin wọ́n tún bẹ̀rẹ̀ sí di nǹkan míì.
Surroundings náà níbi tó ń gbé, a lè fi sómi ká fi ká fi wọ́n gbogbo ibẹ̀.
Ká fi wọ́n gbogbo ibẹ̀.
Aláwọn oògùn tó yẹ pé a ní tá a lè fi wọ́n.
Ha, Dókítà Tèmídayọ̀ Abíọ́dún, ẹ kú òun látẹ̀kan.
Àwa nìyẹn sà.
Ẹ ṣeun ṣeun. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó jinlẹ̀, kì í ṣe tá a lè parí lónìí. Àwọn aráàlú mọ̀ pé àwọn náà ń gbádùn, wọ́n ń kẹ́kọ̀ọ́, wọ́n ń kọ́gbọ́n. Kì í ṣe tá a lè parí lónìí. Lágbára Ọlọ́run, láìpẹ́ láìjìnà, a tún ń gbé yín bọ̀ lórí ètò. A tún fẹ́ kí wọ́n bá a tún tan ìmọ́lẹ̀ sí àwọn ibi tó ṣókùn, torí àwọn kan ibì kan wà, irú ọ̀rọ̀ ẹja báyìí àti ẹ̀ lọ ìhà ibẹ̀, ọ̀rọ̀ àgùntàn àti ìmẹ́nubà àlọ́bẹ̀ rárá.
Ọ̀rọ̀ ẹja yẹn gan lọ́tọ̀ọ̀tọ̀ ní.
Ó sì jẹ́ tó pé àwọn èèyàn tẹ́ pé wọ́n fẹ́ lọ́pọ̀lọpọ̀ láti gbọ́. Torí náà ẹ̀ á tún wáàyè láìpẹ́ láìjìnà láti tún gbèyìn wá. Ṣùgbọ́n kó tó di pé àdágbére lórí ètò ká tó máa lọ, ẹ amẹ́nubálẹ̀ kan ni pé báwọn èèyàn bá fẹ́ sin ohun ọ̀sìn, pé bó ṣe yẹ kán mú, bó ṣe yẹ kán mú, bó ṣe yẹ kán tọ̀ ẹ, a mọ̀ pé wọ́n nílò láti gba ìmọ̀ràn, wọ́n dẹ̀ béèrè àlàyé. Kọ́mọ́kàn dàbẹ́ ni pé tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ báyìí wọ́n dédé sọ pé àwọn fẹ́ sin ẹja o, wọ́n kàn dédé lọ wábì kan, wọ́n kàn kọjá nígbà bá yá, nígbà bá náwó náwó náà, gbogbo ẹja ṣe kíni, yóò sú gbogbo ẹ̀ yóò kú. Bákan náà ni ọ̀rọ̀ ti aládìẹ dé tàbí ti ẹran ọ̀sìn abìyẹ́. Bẹ́ẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ wọn á kó 10, wọn á kó 20, lẹ́yìn ọ̀rẹ́ ìrẹsẹ̀ méjì mẹ́ta, gbogbo ẹ̀ náà yóò ṣe àtúnṣu. Àwọn jẹ́ gbèsè, gbèsè tí wọ́n jẹ́ àti bẹ́ẹ̀lẹ́dẹ̀, gbogbo ẹ̀ náà ló ní ìmọ̀ tẹ́tẹ́ olú ètò yẹn gbúdọ̀ làkọjá kó tó di pé yóò ṣe tí yóò rí bẹ́ẹ̀. Tó bàbá wa, kó tó di pé ọ̀rẹ́ mi mẹ́nu bàálẹ̀ kan, kó tó di pé a yọ̀ǹda yín lórí ètò, àwọn tó yẹ pé wọ́n ti ṣiṣẹ́ ìjọba tó fẹ́ fẹ̀yìntì tàbí tó ti fẹ̀yìntì, nǹkan tó lè fi máa pa ọwọ́ dà, tàbí ẹni tó yẹ pé ẹ̀dẹ̀ mẹ́nu bàálẹ̀ kan náà pé ọ̀pọ̀lọpọ̀ ò níṣẹ́, kò síṣẹ́ ìjọba.
Tọ́nà wọn jápa.
Wọ́n kọ́ sí máa pariwo pé Ìlú náà ní ìlú wa ó tiẹ̀ lé gbogbo nǹkan ṣe àti ẹ̀ríṣẹ́ àti ẹ̀ṣẹ̀ nǹkan kan àti bẹ́ẹ̀ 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 lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n jápa.
Ṣé kéèyàn tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹran ọ̀sìn sísìn, owó bíi ṣé èèyàn gbọ́dọ̀ lówó tó pọ̀ ní owó jáǹtì rẹ̀ lèèyàn lè fi bẹ̀rẹ̀ ni, àbí ìwọ̀nba owó lèèyàn lè fi bẹ̀rẹ̀? Torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ wa, tó fi wúwa nílé, wọ́n rẹ̀ rò pé "Ah, má yẹ kí n sin nǹkan ọ̀sìn, má yẹ kí n sin nǹkan ọ̀sìn." Bó ni kéèyàn ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ẹ kiri kan tí olóòtú kejì béèrè lẹ́ẹ̀kan tó ní pé ṣé ó ní àwọn èèyàn tó lè sin nǹkan ṣé nínú constitution wa, nínú ètò
ètò bẹ́ẹ̀, òfin, ìwé òfin.
Ìwé Nàìjíríà wa yìí, ó fi àyè gba kéèyàn máa ṣe nǹkan bíi agric.
Ìyẹn iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ ọ̀gbìn.
Ó wà nínú ẹ̀. Iṣẹ́ nǹkan ọ̀gbìn. Bó tiẹ̀ jẹ́ pé ó wà nílé iṣẹ́ ìjọba o, òun gbowó gọbọi, tó bá ń ṣe, kò sẹ́ni tó lè yẹ ẹ́ lọ́wọ́ pé o gbọ́dọ̀ ṣe. Tó ìjọba gan fẹ́ kí oúnjẹ pọ̀ jaburata fún àwọn aráàlú.
oúnjẹ pọ̀
Kò gbọ́dọ̀ lọ pé kéèyàn ti retire kó tó máa ṣe.
Bẹ́ẹ̀ bá tẹ̀ tí wà lẹ́nu iṣẹ́ ìjọba.
Tí bá ti rí olóòótọ́ tó lè bá yín bójútó, ẹ lè máa ṣe. Owó wà ń bẹ̀. Ó gbẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, màálù sí àti ra màálù ₦1 million.
Dáadáa.
Màálù tán bí ní January tó December tó ta ₦1 million.
Ah, owó ni.
Ṣé kò ń ṣòwò ni?
Owó ni, bàbá.
Tó bá jẹ́ akọ, àti tó bẹ̀. Tó bá jẹ́ abo, àti fẹ́ máa bímọ, àti ẹ̀tí tó bímọ, torí by 10 months, 11 months, oṣù 10, Oṣù 11, màálù àti fẹ́ máa bímọ. Nígbà tó bá tún ti bímọ, tó tún pọ́dún kan, àwọn díẹ̀ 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 díẹ̀, láàrin ọdún kan, ọdún 2, èèyàn ti ní rẹpẹtẹ. Táṣe ewúrẹ́ náà, àtọ̀pọ̀ àti ewúrẹ́ ẹyọ kan 75,000. Bẹ́ẹ̀ yẹn jẹ́ òṣìṣẹ́ ìjọba, àyè wà láti ṣiṣẹ́ yìí bó ti tọ́ àti bó ti yẹ.
láti ṣiṣẹ́
Òfin ilẹ̀ Nàìjíríà gbà wá láyè láti ṣe iṣẹ́ àgbẹ̀. Torí bí ẹranko abìyẹ́ tá à ń sọ yìí, bí màálù yìí, bí ẹlẹ́dẹ̀, bí ajá, bí ẹja, bí ológbò, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti tòlótòló, àyè wà.
ẹlẹ́dẹ̀, bí ajá, bí ẹja,
Mo rí èèyàn kan tó ṣe tòlótòló, ó kọ láti ìlú wa. Nígbà tó kó dé ibi tó ti fẹ́ tà, ó tà tán, ó kàn lọ ra mọ́tò, mọ́tò tuntun ló gbé wálé.
ibi tó ń kó lọ Ní tòlótòló?
Ní tòlótòló, mo sọ fún yín. Nígbà tó tà tán lọ́hùn-ún, à ní dárúkọ ibi tó ti
Ẹ má tiẹ̀ dá.
Nígbà tó ó ní tó pọ̀ tó bí 100. Tí wọ́n bá ta tòlótòló ẹyọ kọ̀ọ̀kan ní 50 50,000.
Owó ńlá, owó ńlá ni.
Kókó wá ní 100.
Owó ńlá ni, owó ńlá ni.
That's 5 million naira.
5 million ẹgbẹ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mílíọ̀nù 5.
Ó náwó sí lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n lẹ́nu fìfọ́ kì í dún yànmù.
Yàmùyàmù, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tó kọ́tà rẹ̀ fọwọ́ ṣe náà. Kí wọ́n ní nǹkan tá ògùn tá a fọwọ́ ṣe.
Ògùn tá bẹ́ẹ̀ tá a fọwọ́ ṣe, ẹ̀yà rò ní gbé.
Pàtó lọ, ó fi mọ́tò kó lọ sọ́hún. Pàtó dọ̀hún tó tà á. Ọjọ́ kejì, ó ra mọ́tò.
Ó gbé mọ́tò wálé.
Ara ẹni tó tún ṣe irú ẹ̀ náà jẹ́ pé ó ta, ó délé, ó bẹ̀rẹ̀ sí ní kọ́lé. Ó bẹ̀rẹ̀ sí ní kọ́lé. Mo ti rẹ́yìn tó yẹ pé ẹdìyẹ ẹgbẹ̀ ẹ 500.
500.
500 péré ló ní. Nígbà tó rí ẹyin lórí ẹ̀ títí fún bí ọdún 3, owó tó ń rí lórí ẹ̀, ó ra yanrìn, ó ra ó ra Búlọ́ọ̀kù, ó ra òkúta.
Ó ra búlọ́ọ̀kù.
Ó kọ́kọ́ kó àwọn yẹn lẹ̀, ó ti ní ilẹ̀ tó fẹ́ kó sí.
Ó ti nílẹ̀.
Pàtó kan di kó kú bí ọ̀sẹ̀ 2 kó tà wọ́n. Ó kàn bẹ̀rẹ̀ sí ló kàn bẹ̀rẹ̀ ilé kíkọ́ ni. Wọ́n tó ta ní 4,000, ẹ̀dìyẹ 500. Ó ta 2 million.
Owó ńlá ni, 2 Million nù.
Wọ́n ti bá gbé ilé ẹ̀dẹ́ ibi tó ti kàn nìyẹn.
Kíkà.
Wọ́n àwọn yẹn wọ́n kí ẹ kú oríire o, kò sẹ́ni tó mọ
ibi tí ó ti rí.
Láti inú ẹran 500 yẹn, ó tún ti raise míì, ó tún ti bẹ̀rẹ̀ míì láti dé láti kékèké láti dé òdì, ó ti bẹ̀rẹ̀ míì, ó tún ti gbé dókè. Ìyẹn náà ti bẹ̀rẹ̀ sí ní yé fún, ó tún dúró, ó ń tọ́mọ ẹ̀ nílé ìwé lórí ẹyin tó ń tà, ó ń tọ́mọ nílé ìwé yunifásitì, ó kọ́lé, ó ra mọ́tò, ó ṣáà ń gbádùn.
Gbogbo nǹkan tó yẹ kéèyàn ní gẹ́gẹ́ bí èèyàn tí ó mú ìgbé ayé ìgbádùn báyọ̀, òun ló ní.
bí èèyàn. bá fún ẹ̀wọ̀n èèyàn, Gbogbo ẹ̀ ló ní. Nínú ẹdìyẹ yìí náà, a ní wọ́n máa ń ṣègbọ̀nsẹ̀. A máa ń ta ìgbọ̀nsẹ̀ yìí o.
Ìgbọ̀nsẹ̀ náà owó ni.
A máa ń ta àwọn tó ń ṣe ẹ̀fọ́, Yes, torí oúnjẹ tó bá ti bẹ̀ jáde, wọ́n ti bá ti fi gbin nǹkan, organic là ń pè, kò ṣe ìpalára.
Àwọn tí ń ṣe ẹ̀fọ́, tí ń ṣe àwọn tí ń ṣe nǹkan ọ̀gbìn.
Ẹlẹ́ta wá fi fertilizer tẹ̀sẹ̀ pé NPK 15-15 àbí NPK 20-20-10 tí wọ́n fi ń gbìn yẹn, ó máa ìgbà míì ó máa fa cancer, ó máa fa apá rírọ, ọwọ́ rírọ, ẹsẹ̀ rírọ, kójú máa dùn yàn.
Ìpalára ló máa ń
Ṣùgbọ́n ilé tá a fi ìgbọ̀nsẹ̀ ẹdìyẹ yìí, Wọ́n wá láti ilẹ̀ Haúsá láti wá máa Àtúntì sọ́dọ̀wọ́, ìgbọ̀nsẹ̀ tó ti di owó.
Ṣùgbọ́n tí organic tó jẹ́ tiwantiwa bẹ́ẹ̀ ni. láti wá ràn rà. Ó ti dowó.
Òun láti sọ tó ẹgbẹ́ tó sọ pé òun ò ríṣẹ́, kó máa kó ìgbọ̀nsẹ̀ yẹn kó máa ta.
Kó máa tà á, owó ti bẹ̀ jáde.
Yóò bá ti bẹ̀ jáde. Ní ọlọ́jọ́ kan mo kọrin fẹ́yàn kan, mo ní ẹni pé mọ́ngà o, ẹni pé mọ́ngà o, Èdùmàrè dákun dàbọ̀ ṣe mọ́ṣẹ́, ẹni pé mọ́ngà. Ẹ wo láti ara ìgbọ̀nsẹ̀ lásán tó bá ń kó ó níbi tá ara ẹni tó ń kó tó ń báàgì ẹ̀, wọ́n á fokùn sólẹ̀.
Bẹ́ẹ̀ni, gbọ̀nsẹ̀ díẹ̀
Àwọn Haúsá tó ń rà ń bọ̀ wá láti ilẹ̀ Haúsá, láti kòtò kárúfí títí lọ dé dé Pàmbẹ́gbùà.
tó ń bọ̀ wá kó tó ń bọ̀ wá kó Tó yẹ pé táwọn fi ń ṣe ọrọ̀ ajé, táwọn fi ń ṣe ọrọ̀ ajé tí wọ́n nu.
Láti Kaduna, Plateau dé ilẹ̀ Kánò, Birnin Kudu, Sahara, Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà tí wọ́n máa ń kó.
Tó bàbá. Ẹ ṣeun ṣeun.
Wọ́n fi ń gbin.
Dókítà onímọ̀ ìṣègùn ti èbó tí wọ́n jẹ́ ti oní ẹran ọ̀sìn, onímọ̀ ìtọ́jú ẹran ọ̀sìn, àwọn ní àlejò tí a ti jọ ń fi ọ̀rọ̀ jomi tomi ọ̀rọ̀ láti ẹ̀ẹ̀kan nì. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin aráalé tẹ́ gbọ́ wa, tẹ́ wò wá lónìí, ẹ ti kẹ́kọ̀ọ́, ẹ ti kọ́gbọ́n. Àwọn tí èmi pàápàá tí mo ní mo jẹ́ atọ́kùn ètò tí mi ò tiẹ̀ gbọ́ rí nílé ayé mi, ẹbí ẹyin adìẹ o, kíní kan jáde lára wọn o, ẹbí ara o, lára ajá o, ẹbí ara màlúù bí kíkẹ́ tí mi ò gbọ́ rí.
Ìyẹ́ ẹ̀dìyẹ gan báyìí owó ni ìfún ẹ̀ A fi ń ṣe oúnjẹ ajá.
Ó tán. Ṣe ń gbọ́ ìyára lé?
A fi ń bọ́ ẹja.
Ìfun adìẹ, a fi ń bọ́ ẹja, a fi ń ṣe oúnjẹ ajá.
Orí ẹ̀ àti ẹsẹ̀ owó ni.
ìgbọ̀nsẹ̀ adìẹ owó ni, Ẹsẹ̀ adìẹ owó ni, apá adìẹ, ìyẹ́ adìẹ Ah, tó ẹ̀yin èèyàn.
owó ni. Federal mi.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pẹ́ ti farabalẹ̀ láti wo ètò tòní, tẹ́sí ti gbọ́ ètò wa tòní, Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má gbàgbé dókítà onímọ̀ ìṣègùn òyìnbó ní ti ìtọ́jú ẹran ọ̀sìn, veterinary doctor, àwọn là ń gbà lálejò láti ẹ̀kan ni, Dr. Tèmídayọ̀ Abíọ́dún. Àwọn la pè tó sì wá jẹ́ wa lórí ètò tòní.
Bá a tún ṣe jẹ́ dókítà sorry, Àtúnjẹ́ ẹ̀dà Ilé ìjọsìn.
Wọ́n sì ti kọ́ wa. nínú ilé ìjọsìn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So, Àtúnṣe tọ́lọ́run.
Àdúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ náà ló wọnú ara ẹ̀. Bá ti ń ṣiṣẹ́ ti ẹ̀mí, wọ́n tún ṣe ti ara náà ẹ̀ tí gbogbo ẹ̀ kó lè ṣe kíni. Bíbélì gan sọ, ó ní ọwọ́ tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Ẹ mọ̀ pé iṣẹ́ náà póríṣiríṣi, iṣẹ́ tẹ̀mí wà, iṣẹ́ tara wà, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ká lè fi tẹ́ aráyé lọ́rùn, káwa náà ká ṣe ntọ́lọ́run fẹ́. Ẹ mọ̀ pé ó ní ọwọ́ tó ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Bàbá ti ṣiṣẹ́ tẹ̀mí, ká tún ṣe tara náà, kí gbogbo ẹ̀ kó jẹ́ máa ṣiṣẹ́ papọ̀ fún ara. Tó bàbá wa Dókítà Tèmídayọ̀ Abíọ́dún, adúpẹ́dúpẹ́.
Ẹ̀dà náà.
Ẹ̀dà Dókítà Tèmídayọ̀ Abíọ́dún, ẹ̀yẹ ká pè báwo kí gbogbo ẹ̀kọ́ lè ṣe kéde. Adúpẹ́ nítorí pé ẹ pè yín, a pè yín, ẹ sì wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá lọ́sẹ̀ yìí. Ẹ̀ tá bá tún wá padà pè yín jọ́ bí mo mọ̀ pé ẹ jẹ́ wa.
Ó di dandan.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ilẹ̀kùn ọ̀dọ̀ mi sì gbàgbàgbà.
Ẹ ṣeun. Bàbá, a máa fún yín ní àǹfààní. Lóòótọ́ à ń fi gbogbo ìgbà ṣe é pé kí ẹ fi ẹ̀rọ ìléwọ́ yín kẹ́ fún àwọn ará ilé, bóyá ará àwọn tó fẹ́ pè yín, ẹ pa wá pé ẹ̀rọ ìléwọ́ yín.
Ẹ ṣe ẹ̀rọ ìléwọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà rẹ̀ 08
080 37 45 11 00.
37 45 11 00.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
0 8 0 37 45 11 0
0 080 37 45 11 00. Nọ́mbà àwọn bàbá nìyẹn.
Bàbá tó sọ ní Yorùbá.
Ẹ̀dá àwọn tí ó tí wọ́n ti gbọ́, Ẹ̀dá Dr. Tèmídayọ̀ Abíọ́dún tí wọ́n jẹ́ dókítà Onímọ̀ ìṣègùn nípa ìtọ́jú ẹran ọ̀sìn, ohun ọ̀sìn gbogbo pátápátá òun wọ́n mójútó.
Onímọ̀ ìṣègùn. nípa ìtọ́jú ohun ọ̀sìn. Ọ̀sìn. Pátápátá. Bá ṣe ajá, bá ṣe ewúrẹ́,
Ẹ o ẹ tẹ́ bá fẹ́ ìdánilẹ́kọ̀ọ́, ẹ ní nǹkan tẹ́ fẹ́ béèrè tí ò yé yín ni, ẹ máa pè wọ́n, wọ́n máa jẹ yín. Tó bàbá wa, ẹ ṣeun ṣeun lẹ́ẹ̀kan sí pé àkìyín. Tó ẹ̀yin aráalé, adúpẹ́ pé ẹ ti tún bá wa ṣe kíni, tún wo ètò tòní, ẹ sì tún gbọ́ ètò tòní bí ẹ ti máa ń bá wa gbọ́ ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ìfẹ́ wa òun lẹ ní tẹ́ fi ń ṣe kíni, tẹ́ fi ń bá wa rìnrìn àjò ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní di tí ẹ máa máa gbé káàkiri fún ìtọ́jú láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín.
Ọdún tuntun yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àìkú baálẹ̀ ọrọ̀.
Àmín Jésù. Àmín Olúwa.
Àlàáfíà ara wa kò ní di fíafíà.
Àmín.
Bàbá wa Ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó ń ní iléeṣẹ́ Kaftan, akínyìn bàbá fún orí ọ̀fẹ́ àti àǹfààní tẹ́ fún wa láti máa wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ láti ṣe ètò yìí. Ilé àtọ̀nà yín bàbá kò ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run máa ló máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ibi gíga ńlẹ̀ ti dé.
Yes.
À ń gbàdúrà pé lágbára Ọlọ́run ẹ ní já wálẹ̀.
Àmín Jésù.
Àwọn ọmọ yín wọn ní di àkàndá ọ̀sán gan.
Àmín.
Ẹ ṣeun ṣeun bàbá. Bákan náà, alàgbà Stephen Adéwálé tó ń jẹ́ gíwá iléeṣẹ́ yìí, àkí ẹ̀yin náà o, ẹ ṣeun ṣeun. Gbogbo àwọn engineers la kí, Fúbaradédé ni, engineer Ṣọlá ni, tí gbogbo àwọn engineers tó kù pátá lè dárúkọ, ẹ ṣeun ṣeun. Àkí àwọn dẹ́rẹ́bà wa náà, àbí àwọn náà ní máa ń gbé wa káàkiri, àti gbogbo àwọn tí ń bẹ lẹ́nu ìloro, gbogbo wọn la kí pátápátá, àlólòdì ẹnikẹ́ni ní Kaftan TV.
Àtàwọn tó ń Gbogbo wọn tó ń wò wá nínú báyìí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé tí àwọn bá sí
Bẹ́ẹ̀ ni, àwa náà àbí nà ó àjọ ń ṣiṣẹ́ papọ̀ ní kí gbogbo ẹ̀ kó lè dùn, kí gbogbo ẹ̀ kó lè kàn sí. Gbogbo àkàndá, a kí yín pé ẹ kú àyè bẹ́ẹ̀ o. Gbogbo yín la kí pátápátá. Bá ti máa ń sọ fún yín jọ́ mẹ́jọ mẹ́jọ, ṣé ẹ rí gbogbo ẹni tó bá ti ní nǹkan kan tó fẹ́ bá wa sọ, ẹ̀yẹ́ ṣáà máa pò wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa tí ń kọjá ní ojú ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ ti mọ̀ ọ́, bóyá ká dẹ̀ sáré pè fún wọn, 081 63 59 06 44 090 57 15 50 75.
63 59 06 44 àti 09 57 15 50 7
Tọ́ lẹ́ẹ̀kan sí, gbogbo àkàndá, ẹ̀yin ẹni tá a gbé wá ní ìjèlò ìjẹ́jọ́, ẹ mọ̀ pé ó ṣèlérí ńgbà náà pé mábìrin tá a ní ó ní ìpèníjà ẹsẹ̀, ó tún ní ìpèníjà ojú, double disabilities òun ló ní. Bàbá wa tá a gbé wá ń jẹ́jọ́, Alhaji Fatai Adams, wọ́n ṣèlérí pé wọ́n máa nawọ́ sí i Torí a sọ pé ó nílò wheelchair tó dáa tó lè máa lò. Ẹ̀yin náà mọ̀ pé kéèyàn jẹ́ ẹni tó ní ìpèníjà ẹsẹ̀ méjèèjì tí ò lè dìde nì, tí ò lè rìn, ìyẹn kan, ìyẹn gan tó nǹkan, ó tún wá ní ìpèníjà ojú pẹ̀lú ojú méjèèjì, kò tó fi ríran. Jẹ́ni pé nǹkan kì í bẹ̀ kọ́lọ́run kó jọ kó ṣàánú wa, kó máa ràn wá àkàndá lọ́wọ́. Ẹ̀ so bàbá wa náà ló máa ṣe ẹ̀wọ̀n kankan, kò tí ì ṣe é o. Torí etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Ó lè máa ran arábìnrin náà lọ́wọ́ pé ìwọ̀nba tọ́lọ́run bá fi sí òun àti àwọn ẹgbẹ́ tó ń wá ṣojú ńgbà náà pé wọ́n máa ṣe nǹkan kan. Atúnfàsìkò sọ fún ẹ̀yin ará létẹ̀ ń gbọ́ àtẹ̀wò wa, ẹ jọ̀wọ́, mábìnrin yóò nílò wheelchair yìí. Bó bá sì rà náà tó gbé fún wa, ìwọ pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́, àgbà á sì gbé fún un. Bó sì jówó náà ló fẹ́ fún un kọ́ lè kọ́ ká lè fi rà á. Ìyẹn nǹkan Ọlọ́run pọ̀. Bó sì jẹ́ crutches náà, wọn kan wà tán nílò crutches àtàwọn cane guide, àbí ṣé cane guide àbí guide cane, cane guide tiẹ̀ ní táwọn tó ní ìpèníjà ojú tán máa ń lò, tán máa ń rìn, tí máa ń júwe ọ̀nà fún wọn. Gbogbo àwọn eléyìí la nílò lórí ètò yìí. Ẹ jọ̀wọ́, ẹ wá ṣùgbà wa, ẹ wá ra àkàndá lọ́wọ́. Gbogbo àwọn tí ń ṣàánú àkàndá, akínyìn o. Ẹ wo òṣùbà yín rèé. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí máa ṣe náà, àfàsìkò yín pè yín àárọ̀ yín pé ẹ jọ̀wọ́, ẹ wá máa ṣe é. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sórí ètò Ara Yín Ni Wá. Ẹ jẹ́ ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ. Ẹ̀yin náà wá fi tiyín kẹ́ fi gbé wa lárugẹ, wá ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Ètò nílò onígbọ̀wọ́, torí pé onígbọ̀wọ́ ló lètò tó ló ní onígbọ̀wọ́. Ẹ yóò máa júṣe fún gbogbo yín, yóò máa dáa fún wa láṣẹ Èdùmàrè. Ọ̀rẹ́ mi ò já máa dágbére lórí ètò, ká máa lọ lónìí.
Ṣoṣo gbogbo èyí tí ẹ ti ń gbọ́ wa látẹ̀kan tẹ̀sí ń wò wá, ìdánilẹ́kọ̀ọ́ tèmi ẹ̀fíṣàwọ̀sì kẹ́ ẹ má fi jẹun.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ ṣe nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé kẹ́ ẹ máa lò ó, torí pé ìbẹ̀rẹ̀ ọdún tuntun ní ọdún yóò dùn fún wa. Tẹ́ ẹ bá ti fi rántí, tẹ́ ẹ bá lò ó, yóò ṣe ìgbéléwọ̀n bí ọjọ́ ọ̀la yín yóò ṣe rí tẹ́ ẹ bá ti mú lò. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ọlátúnjà Charles lórúkọ tèmi. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tún pàdé.
Tó ẹ ṣeun ṣeun. Ọjọ́ 8 la ó ní pàdé ayọ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo àkàndá lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ẹ kú àyè ibẹ̀ o. Ẹ má ṣe ohun tí òfin ò fàyè gbà o. Bẹ́ẹ̀ mọ́ sọ pé òun wà nípò àkàndá jù bẹ́ẹ̀ lọ, tó bá ṣe ohun tó òfin ò fàyè gbà, bọ́wọ́ òfin bá ti tẹ̀ ọ́, ó di gbaga, ó dọ̀ ń nù o, èmi ò mọ̀ ń pa ẹ o. Torí náà ẹ jẹ́ ká ṣe ohun tí òfin fàyè gbà, tíjọba sì lọ́wọ́ sí gẹ́gẹ́ bí iṣẹ́. Samuel Ìbùkún Ọláṣùyàn lórúkọ tèmi ń jẹ́. Òkò tó rọ yín rèé o. Lágbára Ọlọ́run á ní pàdé ayọ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé bí mo ti máa wí fún gbogbo wa ńgbà gbogbo, ẹ jẹ́ á máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.